Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ àbẹ́ ẹ̀ tí ì gbọ́ nípa ẹ̀? A máa pe ọ̀rọ̀ yìí lówe, ó mà ti ń láró nù. Ọ̀rọ̀ tó wáyé láàrin Portable Zazu àti àwọn American based artist tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tá a mọ̀ sí E-Square, tí wọ́n jọ ní gbọ́nmi-sí omi ò tó ní ọjọ́ mélòó kan sẹ́yìn, lórí pé wọ́n ní kí Portable wá fún video shoot, ó wá, kò sì ṣe dáadáa sí wọn gẹ́gẹ́ bí àwọn ti ṣàlàyé. Nígbà tí Portable máa ṣàlàyé tiẹ̀, ó ní wọ́n san 2.5 million fóun láti feature òun, tóun sì ti deliver orin kó tó di pé wọ́n ní kóun tún wá fún video shoot. Òun sì ní kí wọ́n send ₦1 million láti wá láti Sango sí Àjà tí wọ́n ti fẹ́ ṣe video shoot náà, pé nígbà tóun débẹ̀ tán, tóun bá wọn shoot fídíò náà tán, lẹ́yìn tí wọ́n ti send 1 million tóun béèrè náà ni òun ní kóun máa lọlé, ló bá di pé wọ́n bá ṣùrùbò òun, ló bẹ̀rẹ̀ sí ní nà òun, tí wọ́n fọ́ òun lẹ́nu, fọ́ òun lójú, gẹ́gẹ́ bí a ti rí picture Portable fún rẹ̀ níbi tí gbogbo ojú ẹ̀ ti ga, tí gbogbo ẹnu ẹ̀ sì bàjẹ́ yánnayànna. Lẹ́yìn tí Portable ti kígbe síta pé àwọn E-Square nà òun lẹ́yìn tóun bá wọn shoot fídíò wọn tán, tí wọ́n fọ́ òun lójú tójú ga, ni àwọn E-Square náà jáde síta láti sọ fún aráyé pé bí ọ̀rọ̀ ṣe rí rèé, pé ṣe ni Portable breach contract táwọn jọ ní, ni pé nígbà táwọn send details bí contract náà ṣe máa lọ, àwọn state ẹ̀ pé ìgbà báyìí, ìyẹn December, ni àwọn máa shoot fídíò. Nígbà tó yẹ di time táwọn jọ plan ẹ̀ ni Portable travel fún UK tour, tó sì jẹ́ pé àwọn ò lè shoot fídíò náà nígbà náà. Nígbà tó sì dìgbà tí ó ti wà round, táwọn náà sì wà available, làwọn ní kó yẹ káwọn shoot fídíò náà, since tó jẹ́ pé òun ni kò sí available ní ọjọ́ tí wọ́n mú. Lẹ́yìn táwọn contact Portable, ló bá sọ wípé ọjọ́ ti pẹ́, pé wọ́n lèrè láti tún san extra ₦1 million. Làwọn bá accept láti san, torí pé àwọn ò lè jẹ́ kí gbogbo owó táwọn ti ná kó waste, because àwọn tí ń shoot fídíò wọn already látàárọ̀, tí àwọn sì expect Portable ní 4 p.m. Wọ́n ní gbogbo means láti reach Portable kó bàa lè wá, pé ó já sí pàbó, kó tó di pé àwọn wá rán èèyàn sí ìyẹn ẹni tó mọ Portable fún rẹ̀, tí ó sì jẹ́ pé ẹni náà fún rẹ̀ ló lọ gbé Portable láti Sango Ọ̀tà wá sí Àjà tí wọ́n ti ń shoot fídíò náà. Wọ́n ní nígbà tí Portable dé location tí wọ́n ti ń shoot fídíò, ṣe ló kàn ń ṣe bálabàla, ló kàn ń ṣe bólobòlo, pé gbogbo nǹkan tó yẹ kó ṣe ni kò ṣe dáadáa, pé kódà orin táwọn jọ kọ papọ̀ gan kò rántí ẹ̀ mọ́, ṣe ni orin ń sá fún un. Wọ́n ní gbogbo eléyìí ló ń bí àwọn nínú, kí ló dé táwọn ṣe waste owó tó tó báyìí pẹ̀lú time, energy àti owó, gbogbo ẹ̀ ló já sí pàbó. Wọ́n ní àwọn ṣáà manage gbogbo ẹ̀ papọ̀, àwọn ti lọ, pé nígbà tó wáyá tí àwọn parí video shoot náà ni àwọn ní kí Portable ní sùúrù, káwọn pe mánéjà ẹ̀, káwọn bá lè sọ̀rọ̀ lórí extra fee táwọn san, ìyẹn owó táwọn tún san lẹ́yìn táwọn ti san iye tí àwọn jọ agree, ìyẹn extra 1 million tí wọ́n san lẹ́yìn tí wọ́n ti san normal price tó jọ agree. Wọ́n ní ní Portable bá yarí, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣépè, ló bẹ̀rẹ̀ sí ní wọ́n pé òun máa ṣí ọmọ ìta wọlé tí wọ́n sì pa àwọn dànù. Wọ́n ní gbogbo eléyìí ni ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ dàrú, ni ó fi fà á tí ìjà fi wáyé láàrin gbogbo wọn, pé nígbà tí Portable pe mánéjà ẹ̀ tí ó dé, tí ó kó ọlọ́pàá dé, ìgbà náà ni egungun Portable tún lé sí i, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá gan ò lè dààmú lòun àti ìbejì òun, ìyẹn E-Square, làwọn bá escape kó tó di pé wọ́n ṣe àwọn léṣe, gẹ́gẹ́ bí tí E-Square sọ. Wọ́n tún wá tẹ̀síwájú, wọn ní gbogbo ẹrù àwọn làwọn ò lè kó kúrò níbi bẹ̀ torí safety àwọn sá fún Portable. At the end of the day, wọ́n ní gbogbo document àti properties àwọn táwọn kó wá sí Nàìjíríà tó wà nínú bọ́ọ̀sì ní Portable ti gbé lọ, pé àwọn sì ti kọ̀wé sí IG, ìyẹn ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, àti US Embassy táwọn ti wá, pé wọ́n sì take gbogbo necessary step Kò wá tán síbẹ̀. Lẹ́yìn tí àwọn E-Square náà ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà, tí àwọn èèyàn sì ń wò pé ta ló wá parọ́ nínú E-Square àti Portable gan. Lẹ́yìn èyí ni èní Portable tún post sí Instagram story ẹ̀ láti ṣàfihàn pé òun ṣì wà lọ́sibítù. Ó ní káwọn ọmọ Nàìjíríà kan máa gbàdúrà fún òun, pé ṣé ni ara ní òun láti ìgbà tí àwọn aráabí ti nà òun, tó ti fọ́ òun lójú, tí wọ́n sì ti fọ́ òun lẹ́sẹ̀, pé gbogbo ara ló ń ní òun. Portable post fídíò níbi tó ti ń ṣàfihàn bó ṣe lie down sí orí bẹ́ẹ̀dì ní hospital, tó sì ń bẹ ọmọ Nàìjíríà pé kí wọ́n gbàdúrà fún òun, pé ara ń ní òun gidi gan. Èyí ni díẹ̀ lára tá a lè gather nípa ohun tó wáyé láàrin E-Square àti Portable, tí a sì ń hope pé gbogbo ẹ̀ máa wà resolve very soon. Kí lẹ̀yin feel lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop ẹ̀ sí comment section. Ẹ má gbàgbé ẹ like post wa.